Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ohun tó léwu ká fún Ọlọ́run, Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ.
Masha Allah.
Bá a bá fún Ọlọ́run ní ọpẹ́, kò sọpẹ́ tá a fún Ọlọ́run táwa pé déédéé Ọlọ́run ló ṣe, tòrọ́ Ọlọ́run ju ohunkóhun tá a bá fún ọ lọ. Ẹ jẹ́ kí gbogbo owó wí lẹ́ẹ̀mẹ́ta, ká wá wí níláwà ní ká pé alihamudulilá.
Alhamdulillah.
Alihamudulilá.
Alhamdulillah.
Alihamudulilá rabbil alamin.
Alhamdulillah Rabbil alamin.
Ànábì wa Muhammad Ó ní salil khair indal khair.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ó ní tẹ́ ẹ bá débi tí oore bá wà, tẹ́ ẹ bá ti bá olóore yọ̀, ẹ sáré béèrè wípé Ọlọ́run jẹ́ tèmi náà ó dé. Ah, Ìjẹ̀bú, ẹ kú oríire.
Alhamdulillah.
Gbogbo ẹni ó wá bíi lónìí, à ń fi orúkọ Ọlọ́run bẹ̀rẹ̀. Ọba tó fún wa láǹfààní ká bẹ̀rẹ̀ ilé nìkan.
Masha Allah.
Ní agbára Ọlọ́run, èyí tọ́lọ́run ṣe fún yín, aburú ò ní wọ̀.
Amina.
Ọmọlúàbí ni mo fẹ́ràn ọ̀rẹ́ mi nìjẹ̀bú, ọmọlúàbí ni wọ́n, very humble personality, and I love you so much. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà lẹ́nu iṣẹ́ yìí, Alhaji wa Yínká Quadri, mo kí yín púpọ̀ púpọ̀ púpọ̀. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín.
Amina.
Alhaji wa Mukari, mo kí yín púpọ̀, Ọlọ́run ò ní bínú sí yín.
Àmín.
Múyìwá Adémọ́lá, mo kí yín. Sàásán Sanyẹ̀rì, mo kí yín púpọ̀.
Masha Allah.
Alhaji Sanyẹ̀rì, ẹ̀dá ló di gbádàgbà torí òkúkú nísọ ajé gọ̀lúgọ̀ Tìjàní, mo kí yín púpọ̀ púpọ̀ púpọ̀. Tẹ́yìn tí mi ò mú ẹnu lọ́dọ̀ yín níbi tá a dé yìí, ìyá rẹ̀, mo kí yín. Mo wá kí màmá tí wọ́n bí Ìjẹ̀bú, mo kí Yẹmí Ẹlẹ́ṣọ̀ọ́, mo kí Jìgan, mo kí Climax, gbogbo àwọn èèyàn wa wà ń bí. Yusuf Shigogo, àjọ dé lánàá ni British Airways lájọ wọ̀, èmi pẹ̀lú wọn lálẹ́ àná yìí náà la dé sí Nàìjíríà. Àwọn ń bọ̀ láti London, èmi ń bọ̀ láti Amẹ́ríkà.
Masha Allah.
Ọlọ́run á dúpẹ́ fún gbogbo wa.
Alhamdulillah.
Ìjẹ̀bú, ẹ̀tẹ́wọ̀ yín. Gbogbo àwọn tá a wà ń bí, ẹ̀yin jankan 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 Ìjẹ̀bú Òde, mo kí yín púpọ̀, mo kí yín púpọ̀. Gbogbo ẹ̀yin tí ó yẹ kí n kí, àlejò lèmi níbí, ṣùgbọ́n ẹni ọba sá mọ̀ bọ́lọ̀ ń bẹ kọ́ tẹ́wọ́. Kò sí ohun tá a fẹ́ ṣe láyé tá a bá ti fàdúrà bẹ̀rẹ̀, ó ti lójútùú. Gbogbo ẹni ọba dẹ̀ ti mọ̀ wípé Ọlọ́run ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run lọ́rùn bí tó kálukú ti kú ò sí bíbá yìí, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀.
Allah.
So Ọlọ́run lágbára àti débiláyọ̀, à ń jẹ àmú àmọ̀ tó lọ lé ẹ jẹ́ àfi gbogbo ẹ̀ lé Ọlọ́run ọba lọ́wọ́.
Tẹ́wọ́.
Ìwọ Ọlọ́run tó jẹ́ wípé ìsẹ̀mí rẹ ò ní bẹ̀rẹ̀ dépò pé yóò lópin.
Allah.
Gbogbo ẹni tó bá wà nù bànújẹ́ nu wa lónìí, wọ́n lápẹ́ nu wa ń dùn sóore tó ṣe fún Jẹ̀bú. Gbogbo ẹni tí bànújẹ́ bá ń bẹ lára ẹ jẹ́ bànújẹ́ wó dópin lónìí.
Àmín.
Bí oníkálukú ṣe tẹ́wọ́ yìí, ìwọ̀nba là á kí Àlùkùránì mọ́ tó bá jẹ́ pé torí oríṣiríṣi èèyàn ní bẹ́ẹ̀ bí ẹni tí ò borí, ẹni tí ò sọ̀tì bíbí ṣe gbà ní.
Wàlà.
Ìwọ Ọlọ́run, ṣùgbọ́n kò sípò tí èèyàn wà tí ò lè ṣàdúrà. Mo fi dédé àsìkò wọ́n lápẹ́ nù mí ń dùn sí ètò ẹni ọba ṣe nǹkan báyìí rí, you will understand that it's not an easy job. Kéèyàn tó tẹ̀lé owó jọ kó tó kọ́lé, àánú ni o. Ìjẹ̀bú, ní agbára Ọlọ́run, gbogbo ẹni ó débi wá bá yín yọ, tó bá jẹ́ pé kíní yóò ṣeé ṣe fún ọmọ ní 2021 yìí, pẹ̀lú ògo Ọlọ́run, 2022 ìwọ náà ó rí tiẹ̀ mú.
Àmín.
Ìwọ Ọlọ́run, kọ̀sára tó lè dá o àti àwọn èèyàn tó kọ́lé tó ta àtìlẹ́yìn olówó tí ò ní mọ́ ayé tẹ́lòmíì ti jẹ. Kódà pẹ̀lú ohun tí ń ṣe é nísìnyẹ́ rí i pé ìgbà yìí ṣèbí wọ Ọlọ́run, ìwọ ni ìgbà. Má jẹ́ kí ìgbà burú ó yí lu gbogbo wa.
Àmín.
Mo rọ̀ wá, bẹ́ẹ̀ bá ń gbádùn tẹ́ ń rí ṣe ẹ̀rọ ti lé mọ́. Ilé kíkọ́ òpó yàn láṣìírí. Ẹ mọ́ jayé jù, ẹ mọ́ jayé tán. Torí wípé bó tilẹ̀ wù kéèyàn lawọ́ tó bí máa ń kọ́lé lọ́wọ́, yọ kala, yọ dájú, kò ní ṣe transfer o. Torí níta ní ẹ máa kọ́lé lọ́wọ́, yọ kala díẹ̀. Tata Emeka.
Yóò fẹ́ dàbí ìgbà tí ó wọ̀ ìkà.
My lovely brother, longest time, how you doing?
Yóò rànjú pa, yóò lejú.
Ìjẹ̀bú, pẹ̀lú bẹ́ẹ̀, Ọlọ́run tó wá fi rọ̀ yín, gbogbo ẹ̀ tí ń bẹ bí lónìí, mo rọ̀ wá, tẹ́ ẹ bá ti rówó, ẹ kọ́lé o.
Torí pé gbogbo nǹkan tó bá ti ní ilé, àṣírí ẹ̀ bò. Bí ìgbẹ́ ṣe jẹ́ nǹkan àdọ̀tí tó, ó sì nílé. Wọ́n tún wá pé ilé ìgbẹ́. Gbogbo wa là ń bẹ lọ́hùn ká mọ̀ rẹ́jọ́ ká mọ̀ rọ́ràn. Bí ọ̀ràn àtẹjọ́ ṣe jẹ́ ohun tá a bẹ̀rù tó, ó tún wá nílé wọ́n pé wọ́n gbé lágbájá lọ lé ẹjọ́.
Akramakallah.
Bẹ́ẹ̀ la nílé ìjọsìn. Abẹ́ẹ̀kọ́ ni a nílé tá à ń kó bàtà sí, a ní wọdúrópù tá a pè nílé aṣọ. Béèyàn bá kọ́lé yóò tún ayọ̀ bìkan yóò pé dáínì. A tún kọ́lé fún ààyè ìjẹun. Gbìyànjú kí wọ́n gbé ilé lágbájá nìyí. Túláàsì kọ́ ni kọ́ jẹ́ Lẹ́kí, túláàsì kọ́ ni kọ́ jẹ́ Island. Kálukú ó dẹ̀ gbìyànjú, fake life ò gbé èèyàn débi kankan. Àgbà tó bá lómi nínú kò ní pariwo.
Wala.
Àgbà tó bá ẹ mo fẹ́ ṣe kíni kan ṣé níbi tó mọ̀ pé ipá mi ká eléyìí.
Àmọ́.
Torí wípé gòló àṣejù fa aṣọ yìí, ó fa aṣọ yìí amọ̀ èèyàn lára. Gbogbo ilẹ̀ débi tẹ́ẹ̀dẹ́ Yorùbá ní kò sẹ́ni tọ́lọ́hun ò ṣe fún àfẹnjí ọba ní tòun ò tóun. Èyí tí wọ́n ṣe fún ọ yìí fewé bò ó, gbogbo wa náà lọ́lọ́lá afẹ́ akọ̀ á jura wa lọ. Bọ́lọ́hun ṣe dá ayé ń jẹ fún ba'dukum fawqa ba'd. Ẹgbẹ́ kan ga jẹ̀gbẹ́ kan lọ, ṣùgbọ́n Ọlọ́run àtẹ̀mí àti Ọlọ́run di àga.
Amina.
Kálukú tẹ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan sí àwa ka fati ẹ̀yọ̀ kan.
Ṣé o ti tẹ́wọ́ mi tó wà? Bàbá àgbà mi Ọlọ́run ní ká tẹ́wọ́, ìwọ náà tẹ́wọ́ rẹ̀ yà á lọ́tọ̀ọ̀tọ̀.
Gbogbo ẹ̀yin àlejò tẹ́ wọlé, ẹ dákun ẹ bá fún ọ. Bá a bá ti sọ̀rọ̀ tán níta jókòó díẹ̀, ẹ yọ̀ǹda wa. Alákùkọ nílé tèmi wà fèsì island.
Ibà.
Ṣùgbọ́n àwọn tata ẹ mẹ́ka mọ́ bẹ̀.
Ṣé o ti ń tẹ́wọ́ tiẹ̀ náà? Ibi oríire la ti ń béèrè oore.
Jọ̀ọ́ jàre Ọlọ́run, ẹlòmíì ti bẹ̀rẹ̀ tiẹ̀, wọ́n sá fi pamọ́ wípé màá parí ẹ̀ ná. Pẹ̀lú ògo Ọlọ́run, àrà ò ní gbénú rẹ̀ rà.
Àmín.
Ìjẹ̀bú gbogbo wa bá yín yọ̀ lónìí, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. This is just a beginning. You are still going very far and high. Ọ̀nà yín tì, Ọlọ́run á dẹ̀ mú yín débẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ má stop ẹ o. Ẹ wo iye owó tí ó gbé ẹ̀yin artist kọ̀ọ̀kan, ẹ̀yin star kọ̀ọ̀kan, ẹ̀yin celebrity.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ.
Ẹ wo iye owó, ẹ wo iye agbára ipò téèyàn ó fi gbé yín dìde. Gbogbo wa la wá bá yín torí pé ẹ ètò ọmọlúwàbí. Bẹ́ẹ̀ ṣe wà humble yẹn, ẹ má stop ẹ. Ẹ máa ṣe lọ. Ọlọ́run ọba fẹ́ dé tán. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ má gbèrú. Ẹ sọ ọ́ kalẹ̀. Yorùbá ní rẹra rẹ ńlẹ̀ kọ́lọ́hún ó gbé ọ̀gá.
Wala.
Gbéra rẹ sókè kí wọ́n já ìbọn. Ìjẹ̀bú ẹ̀ ní jábọ́.
Àmín.
Aláyọ̀ Melody tí wọ́n play fún wa lónìí, ohun yìí ò ní kàn.
Àmín.
Ohun yìí ò ní kàn.
Àmín.
Orí yìí ò ní burú.
Àmín.
Ìmọ̀ yìí ò sì ní jọba.
Àmín.
Ọ̀là la ilaha illallah Muhammadun Rasulillah.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀ya ẹ̀tẹ́ ọ̀ka kàfájà.
Tẹ́wọ́.
Yẹmi ẹlẹ́sọ̀ sọ́ti ya.
Sọ wa ti ń béèrè oore tiẹ̀? Ibi oore la ti ń béèrè oore.
Emergency MC.
Wọ́n náà béèrè oore dáadáa lọ́dọ̀ Ọlọ́run.
Tó ti ya.
Ọba tó kọ́lé fún Jẹ̀bú.
Kálukú tẹ́wọ́.
Oore sì bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́ tèmi náà fẹ́mi náà.
Oore bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Oore oore tí ó yẹ àwọn aláwọ̀ pé báwo la ṣe fìyẹn lẹ̀ fọlọ́.
Fílẹ̀ fọlọ́run. O ra búlọ́ọ̀kù rí dákun béèrè nísìnyí.
Madam Sajẹ, mo kí í púpọ̀. Alájà Kẹ́mi Kórèrè, mo kì í púpọ̀. Kálukú sá tẹ́wọ́.
Bọ́lá ń sọ̀rọ̀ fa Dàníyàn.
Bàbá ẹlẹ́kọ̀ọ́, mo kì í púpọ̀. Aṣọ yìí ò ní ya.
Àmín.
Ọ̀yá, ohun tó o bá fẹ́ sáré sọ ní sẹ́yìn.
Sáré sọ fọlọ́run, má ṣe ìgbéraga fọlọ́run tó o bá fẹ́.
Gbogbo ẹ̀yin big big personality, mo fi ahọ́n Jẹ̀bú, mo fi kí yín o.
Eba.
Gbogbo wa tá a jókòó ní sáàkù bíbá yìí, àtà jókòó ní sáà kákàkiri, I salute all of you. Efele náà mo fi ní Ìjẹ̀bú Òde, odidi state nu, odindi èèyàn ni. Mo kí Alhaji wa Taiwo Hassan Ògògó.
Ẹ máa wọlé.
The last time Ọ̀dọ̀ sínétọ̀ ni.
Ó pọ̀ ńlẹ̀. Ó pọ̀ ńlẹ̀.
Salaam alaikum sir. Alhamdulilah. Alhamdulilah. Bóyá ká lùkọ́ tẹ́wọ́. Àwa kàfa tiẹ̀ kan. Alhaji wa Efele, mo kí, mo kí, mo tún kí, mo kí púpọ̀. God bless you. Ọ̀ya kódà bọ̀ bá mọ fati àyẹn ké. Sáàmù sàmì báwa bá ti ń kà.
Máa ṣàmì fa béèrè oore tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, má ṣeré mọ́ lásìkò yìí, tẹ́wọ̀ rẹ̀ yà lọ́tọ̀ọ̀tọ̀.
Ká tó lọ bí fati àyẹn bá mi ké lílá fi kan fún Jẹ̀bú. Ó di àwọn ni wọ́n ní odindi yẹn. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Iyì àtọ̀wọ̀tọ́lọ́run fi sí yín la kò ní parẹ́, kò ní parẹ́.
Àmín.
Ọ̀ya lílá fi kan fún Jẹ̀bú.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Lápapọ̀ gbogbo wa ní ẹ jẹ́ ká ka fati ẹyọ kan. Bí ọ̀rọ̀ wa ó ṣe rí Látòní lọ àfi lọ́rọ̀ lọ́wọ́ kọ́rọ̀ wa ó bẹ̀rẹ̀ sí ní rí dáadáa.
Àmín.
Gbogbo ẹni yóò tọ́ wà nínú ẹkún àbí ìbànújẹ́, wọlé pé inú màmá tó bí Ìjẹ̀bú ń dùn báyìí báyìí báyìí. Gbogbo ìbànújẹ́ tó bá wà fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run á ká kúrò.
Àmín.
Láàrin ohun tó kù tọ́dún máa parí, àwọn kan sì wà, wọ́n gba nọ́mbà tí èsè tiwọn. Ní agbára Ọlọ́run àti ọlá gbàgbọ́ nínú àdúrà, nọ́mbà aburú kò ní bà mí, kò ní bà yín.
Àmín.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ jẹ́ kí gbogbo wa ṣe àmín mẹ́ta aláriwo.
آمين آمين آمين.
Wala hawla
ولا قوة إلا بالله.
Ní orúkọ Ọlọ́run, kí jókòó bẹ̀rẹ̀ kó máa lọ.
ما شاء الله.
Sallu ala nabiyil karim.
صلى الله عليه وسلم.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.